TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹni ayé kan, ẹ pé kó ṣayé re, torí ìwògbè láyé kò gbọ́dọ̀ fọ́. Ẹni ayé kan, ẹ pé kó ṣayé re, torí ìlẹ̀kẹ̀ láyé kò gbọ́dọ̀ já. Ẹni ayé kan, ẹ wá sọ fún pé kó ṣayé re, torí wípé ògiri àlàpà láyé kò gbọ́dọ̀ wó, torí bí ògiri àlàpà bá wó tán, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí yóò ṣòfò dànù. Èyí ní ìfara àtàfùwọ̀yẹ́ láàárọ̀ tòní. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ, ẹ kú ọ̀sẹ̀ tuntun, ẹ kú ọjọ́ ajé tuntun lẹ́yìn tá a mú wá yìí. À ń gbà á ládùúgbà wípé nínú ọjọ́ ajé lẹ́yìn tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, tá a tẹ̀sẹ̀ bọ̀ yìí, ajé ni yóò máa fi ọ̀dọ̀dẹ kó gbogbo wa ṣe ibùgbé. Àmì ẹ̀ pọ̀, ẹ ṣàmì àṣẹ. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi. Èmi gan ló ló ètò tòní fún tàárọ̀ tòní. Ẹ kú mọ̀ wípé lábala lábala òun náà lètò ti wà, àmọ́ ká tó bẹ̀rẹ̀ pẹ̀lú abala àkọ́kọ́ lẹ́yìn tá a wà nínú ẹ̀ gangan láàárọ̀ tòní, òun gan ni wípé ẹ gbìyànjú láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ wá rí wípé kí ni, ẹ subscribe, ẹ tún wá tẹ notification bell láti máa rí àwọn ètò wa gbogbo lẹ́yìn tá a máa ń ṣe ní ìkànnì wa. Àǹfààní tí wọ́n wà fún yín lórí ti Facebook wa náà kọ́, torí pé ìrọ̀rùn báyìí gbogbo ẹ̀ gbàgbàdé. Ẹ kọ̀ gbìyànjú àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share ẹ, bẹ́ẹ̀ ẹ fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má tún gbàgbé pé ẹ láǹfààní láti pè wá fún ìpolówó ọjà pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yẹn. Ó yá, ẹ jẹ́ ṣe kíní ọ̀hún pápápá láàárọ̀ tòní, ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó léyìí tó wà nínú ìròyìn náà fún tàárọ̀ tòní. Ẹ já mú àwọn kókó bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé ìkèlè àkọ́bù ìyẹn kì í ráwọn ọbẹ̀ o. Wọ́n pé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti mú ọba láyé tuntun léyìí tí yóò jẹ́ Aláàfin tuntun ní ìlú ọ̀nà ìlú náà. Wọ́n pé àwọn tí ó jẹ́ afọbajẹ nílẹ̀ náà ti pé àwọn yóò forúkọ àwọn ọmọọba bíi 85 ránṣẹ́ báyìí sí ọ̀dọ̀ Ifá Bàbá Àgbọnnìrègún láti mú ẹyọ kan dondo níbẹ̀ lẹ́yìn tí yóò jẹ́ Aláàfin tuntun. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ìròyìn ń bẹ láàárọ̀ tòní tẹ́ ò láǹfààní láti gbọ́ dáadáa fún tàárọ̀ yìí. Bákan náà, nínú ìròyìn míì lẹ́yìn tá a tún fẹ́ mú wá fún yín láàárọ̀ yìí, òun ló sọ wípé ṣe rí ó ṣeé ṣe kí wàhálà tó ń ti wà ìdààmú mà bẹ́lẹ̀ láàrin àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ọlọ́pàá o. Wọ́n pé látàrí pé kíni, látàrí bí àwọn akẹ́kọ̀ọ́ ti ń ṣe ń dúnkùkù mọ́ iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn ń bọ̀ ní pápákọ̀ òfurufú lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n wá pé àwọn ọlọ́pàá náà pé ẹ máa bọ̀, ohun tójú yín bá ti rí ẹ faramọ́ náà ni. Kúlẹ̀ kúlẹ̀ ìròyìn yẹn ń bẹ láàárọ̀ tòní. Ha, ó dá nínú ìròyìn míì lè ti jẹ́ wípé ó yani lẹ́nu púpọ̀ púpọ̀ púpọ̀. Ọ̀gá ọlọ́pàá nílẹ̀ yìí má ti sọ fáwọn ọmọ Nàìjíríà láti máa tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì o, tó ń sọ wípé bọ́ bá gbá ẹ létí ọ̀tún, ó yá kọ́ tòsì sí wọn.
Ọ̀gá ọlọ́pàá nílẹ̀ yìí ti sọ fún ọmọ Nàìjíríà pé wọn ò lẹ́tọ̀ọ́ láti gbá ọlọ́pàá lè tó bá gbá wọn ní ìgbájú láti fún ní ìgbájú padà o. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ ìròyìn ń bẹ láàárọ̀ tòní. Ó dà, nínú ìròyìn míì lè tó tún wà láàárọ̀ yìí, òun ló sọ wípé àwọn kan lè tún bẹ ní ìpínlẹ̀ Kwara ló mà ti ń bẹ ìjọba àpapọ̀ báyìí pé kó jọ̀ọ́ kó ṣàánú àwọn látàrí bí àwọn ọlọ́kadà tòun tàwọn onímọ́tò tí ṣe ń fi ọkọ̀ pa àwọn èèyàn lábàádì ní agbègbè náà. Ha, èyí ṣe ta tún gbẹ̀mí ara wa. Ẹ wò ó, ìròyìn yẹn ń bẹ láàárọ̀ yìí tá máa mú wá fún yín dáadáa. Ẹ̀yin ṣe wá nǹkan fìdílé. Bẹ́ẹ̀ nínú ìròyìn míì léde tó máa gbọ́ láàárọ̀ yìí, òun ló sọ wípé ọwọ́ bá babaláwo kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó lọ gbé orí tó ń ti fún èèyàn nínú ibi tí wọ́n ń gbé òkú sí, tó ń sin òkú sí. Ẹ wò ó, ẹ ṣe àwọn nǹkan fìdílé torí àwọn ìròyìn tá a ti mú wá fún yín yìí àtàwọn míì òun ló máa wá mú kà fún yín nínú abala léè tá a máa padà wá tá a bá lọ sókè lọ́hùn. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Èdùmàrè báyìí ló kúkú dirí ẹwà fákùkọ o. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ náà lẹ̀sìn wà yìí. Àwa ní ìkànnì kan ṣoṣo lẹ́yìn tó lè mú ìròyìn lẹ́yìn tó dúró digbí wá fún yín lójoojúmọ́. A tún balẹ̀ báyìí orí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, òun náà láti wà yìí o. Èmi Sọ́ní Sodiq Abiodun náà ṣe lólóòtú yín fún tààrọ̀ tòyí. Ẹkún mọ̀ wípé abala ẹlẹ́ẹ̀kejì la tún kọ̀ sí báyìí, èyí abala ibi tá ti ń mú òyìn kà fún yín gan lónìí sàn òun la wà báyìí o. Ó da ẹja bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó táwọn ìròyìn lè ta mú wá fún yín. Ẹ wò, ẹja kọ́kọ́ mú ìròyìn àkọ́kọ́ náà. Ẹkún mọ̀ wípé òkèlè àkọ́bù kì máa ń ráwọn ọbẹ̀ o. Wọ́n pé àwọn tó jẹ́ afọbajẹ, ìyẹn Ọ̀yọ́mèsì ní ìlú Ọ̀yọ́, ti fọ̀rọ̀ léde báyìí wípé ṣẹ́ni lóòótọ́ ni àwọn sọ wípé àwọn 10 péré gan ló pegedé lórí wípé wọn yóò kó kan wọn lọ sí ọ̀dọ̀ Ifá láti mú èèyàn kan dondo léyìí tí yóò jẹ́ Aláàfin tuntun ti ìlú Ọ̀yọ́. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn ò wí bẹ́ẹ̀ mọ́ o, àwọn ti yóò padà. Wọ́n pé ṣẹ́rí àwọn 85 léè tó jẹ́ wípé àwọn kọ́kọ́ jókòó tí ìbéèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn gan làwọn yóò kórúkọ wọn báyìí lọ sí ọ̀dọ̀ Ifá náà láti mú ẹyọ kan dondo báyìí lẹ́yìn tí yóò jẹ́ Aláàfin tuntun ti ìlú Ọ̀yọ́ o. Ọ̀rọ̀ náà ló jáde o láti ẹnu ẹni tí ń ṣe Báṣọ̀run ti ìlú náà, ìyẹn Olóyè Yusuf Ayọ̀ọ́lá, láti ẹnu ẹni tí ń ṣe Bọ̀dé Dúrójayé, lẹ́ni tó jẹ́ agbẹnusọ fún ààfin ti ìlú Ọ̀yọ́ o. Inú ìròyìn náà láti gbọ́ wípé Báṣọ̀run náà sọ̀rọ̀ jáde wípé lóòótọ́ ni àwọn gbà wípé àwọn 10 lásán ló pèrègede láàrin àwọn 95 náà. Wọ́n ní pé ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ti gbà báyìí láti rí wípé gbogbo àwọn 95 náà ni àwọn kó báyìí lọ sọ́dọ̀ Ifá láti wá mú ẹyọ kan dondo láàrin wọn. Wọ́n pé ọ̀rọ̀ yìí làwọn fẹ́ gbé jáde látàrí bí àwọn kan ṣe ń gbé ọ̀rọ̀ pò yẹnu kákàkiri wípé níṣe ni àwọn táwọn jẹ́ olóyè ní àwọn ti gba owó tó tó owó tóun ti rìbá láti rí wípé èèyàn kan péré làwọn gbé oyè náà fún o. Wọ́n pé lóòótọ́ ẹnìkan péré náà ni yóò joyè ọ̀hún tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ táwọn wà yìí, àwọn fẹ́ rí wípé àwọn èèyàn mọ̀ wípé ọwọ́ àwọn báyìí Funfun ni, bẹ́ẹ̀ sì rèé, kò sí ìdọ̀tí lára ààlà tàwọn o. Wọ́n wá ṣàlàyé wípé àwọn ò fẹ́ kí àwọn ọmọ yẹn máa rọ oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́yìn tó jẹ́ wípé irọ́ pátápátá gbóni gbogbo rẹ̀. Fún ìdí èyí, àwọn ṣetán báyìí láti jẹ́ kí àwọn mọ̀ wípé Ifá gangan ni ó ní àǹfààní, bẹ́ẹ̀ sì rèé ló lágbára jù láti mú ẹnìkan dondo láàrin àwọn 85 náà o. Wọ́n pé lóòótọ́ àwọn 10 ọ̀hún làwọn yóò tún kó pọ̀ pẹ̀lú àwọn 65, 45 náà o. Wọ́n ní pé lọ́lọ́ báyìí, wọ́n pé ṣẹ́rí ìròyìn míì tún wá jáde wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti olóyè kan ní ìlú náà, ìyẹn olóyè Alápinni ti ìlú Ọ̀yọ́ ha, ni wọ́n pé bàbá mà ti gbẹ́mìí mì o. Wọ́n pé olóyè Abdulrasheed Shehu tí ń ṣe Alápinni ti ìlú Ọ̀yọ́ ni a gbọ́ wípé ní àná ni wọ́n mà ṣàdédé gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tó jẹ́ wípé bàbá ṣe àìsàn díẹ̀ ráńpẹ́. Àfikún bá wa délẹ̀ fún ẹni rí o lẹ́yìn ìgbà tí Aláàfin ti ìlú Ọ̀yọ́ lọ ha, olóyè ní ìtúgbèsè o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn wa ṣàlàyé wípé ṣe rí àwọn 85 gan ni àwọn ṣetán báyìí láti kórúkọ wọn lọ sí ọ̀dọ̀ Ifá wípé Ifá o, bàbá Àgbọnnìrègún, méyàn kan dondo tí yóò jẹ́ Aláàfin tuntun nínú ìlú yìí. Ọ̀dà ẹja tẹ̀ wájú báyìí ká tètè mú ròyìn míì lẹ́yìn tó pọ́ tó sókàn o, lẹ́yìn tó sọ wípé ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ wa Nàìjíríà àti àwọn ọlọ́pàá, ó ṣeé ṣe kí wàhálà bẹ́lẹ̀ láàrin wọn o ní ìlú Èkó. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn tó jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá ní ìlú Èkó tóun tàwọn ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní pápá òfurufú lẹ́yìn tó ń bẹ ní ìlú Èkó àti àwọn akẹ́kọ̀ọ́ lábẹ́ àbúradà National Association of Nigeria Students, ìyẹn NANS, ni wọ́n ti sọ wípé báyìí àwọn yóò kojú ra wọn o ní pápá òfurufú Murtala Muhammed International Airport lẹ́yìn tó ń bẹ ní ìlú Ìkẹjà lónìí ọjọ́ Ajé gangan mà ní. Ìròyìn ọ̀hún ló wá sọ̀rọ̀ báyìí wípé ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ló jẹ́ wípé wọ́n sọ wípé àwọn yóò kojú àwọn ọlọ́pàá nígbà tí àwọn bá lọ sí pápákọ̀ òfurufú náà o. Wọ́n pé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ló ti kọ́ sọ̀rọ̀ jáde tábẹ̀ ní ọjọ́ Friday tó kọjá yìí wípé yàtọ̀ sí wípé àwọn ń ti gbogbo ojú náà ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, táwọn sì ti rí wípé ó ṣe dàbẹ̀ ní wípé ìjọba àpapọ̀ wọn ò tiẹ̀ wo bẹ̀ rárá. Bẹ́ẹ̀ báwọn ṣe dé ojú náà yìí kò tiẹ̀ kan ìjọba àpapọ̀. Wọ́n ní àwọn ti ṣetán báyìí láti lọ sí pápákọ̀ òfurufú léè tó ń bẹ ní ìlú Èkó. Ẹni tí tó sọ̀rọ̀ náà jáde fún àwọn akẹ́kọ̀ọ́ náà, ìyẹn Olúmídé Òjó, léè tí ń ṣe alága fún àjọ àwọn akẹ́kọ̀ọ́ náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkọ́wọ̀ọ́rìn, òun ló fọ̀rọ̀ náà léde o wípé àwọn ti ṣetán báyìí láti pọ̀ láti lọ sí pápákọ̀ òfurufú nílẹ̀ wa Nàìjíríà o léè tó ń bẹ ní ìlú Èkó. Ó wá tẹ̀síwájú náà léè tó fi léde, ó ní pé òun ti gbọ́ o, bẹ́ẹ̀ etí òun ti kún wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣetán láti lọ kó àwọn ọmọ ológun sòdí kí wọ́n gbé ìbọn léyìí tó jẹ́ wípé èyí tẹ́ pé wọn kò lè fi pa àwọn Boko Haram gan kó wá fi yanjú àwọn níbi tí wọ́n pè ní pápákọ̀ òfurufú náà o. Ó pé ha, ìjọba àpapọ̀ àmàtígbọ̀ wípé ẹ̀yin ṣetán ẹ ti lọ bá àwọn ọmọ ológun láti kó ìbọn kó sì lè wá ṣe kíni, kó lè wá gbẹ̀mí wa níbi tí a ti fẹ́ lọ ṣe kíni, níbi tí a ti fẹ́ lọ fi ìfẹ̀hónú hàn. Ó pé ìyẹn ò kàn wá o, àwọn yóò lọ síbẹ̀, bẹ́ẹ̀ a ó sì ṣàṣeyọrí. Ẹ wò ó, bẹ́ẹ̀ sì rèé nínú ní ìgbà tí àwọn ọlọ́pàá wá sọ̀rọ̀, àwọn ọlọ́pàá sọ wípé ha, ẹ má má dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léè tó ń léde lóhùn o. Ohun tí àwọn sọ gan ni wípé bí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún bá wá, àwọn máa gbà wọ́n láyè o. Ìyẹn ni wípé wọn yóò wà lọ́wọ́ ìta, wọn ò ní láǹfààní láti wá di iṣẹ́ léè tó ń lọ lọ́wọ́ ní inú iléeṣẹ́ pápá ọkọ̀ òfurufú náà o. Wọ́n ní pé àmọ́ bí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún bá kọjá àyè wọn, wọ́n pé ha, wọn yóò rí ohun tó jẹ́ wípé wọn kò fẹ́ràn láti rí o. Bẹ́ẹ̀ sì rèé, nígbà tí iléeṣẹ́ fáànù ọ̀hún náà wá sọ̀rọ̀, ìyẹn iléeṣẹ́ lè tó jẹ́ wípé ó ń rí sọ́kọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, táwọn náà sọ̀rọ̀, wọ́n pé àwọn ò fẹ́ kí wàhálà wà o. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ò fẹ́ kí ìdààmú wà. Àwọn mọ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò yóò dúró digbí. Bákan náà sì tún rèé, ṣe wá rí àjọ ASUU, àwọn wá pàtẹ́wọ́ pa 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 Fún àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ wa Nàìjíríà wípé ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, kú iṣẹ́, bẹ́ẹ̀ sì kú àfọmọnìyàn ṣe o, orí yín pé jù, ẹ mọ ohun tẹ́ ń ṣe. Ó fi hàn wípé ọmọ ọkọ gangan nìyí, ẹ̀ ń ṣọmọ àlè. Wọ́n tẹ̀wájú wọn pé ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ wa ti dìde báyìí, wọ́n sì ti mọ ohun tó fẹ́ fúnra wọn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ ASUU, ìyẹn Emmanuel Osodeke, ló fọ̀rọ̀ náà léde wípé inú òun dùn látàrí ìgbésẹ̀ lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún gbé láti rí wípé wọ́n bá ìjọba àpapọ̀ jà kí wọ́n lè tètè dá àjọ ASUU lóhùn o. Wípé bákan náà sì rèé, òun tuntun gbẹ́ púpẹ̀ pẹ́ òkun lọ́wọ́ àwọn tó jẹ́ gíwágíwá ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún ìgbésẹ̀ lè tó jẹ́ wípé wọ́n gbé náà o. Ó pe lọ́lọ́ báyìí ńkọ́ wípé àwọn yóò tún rí wípé àwọn tó lọ bá Fẹ́mi Gbàjàbíàmílà o nínú ìpàdé lè tó jẹ́ wípé àwọn yóò ṣe ní ọ̀la. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ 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 tó ń sọ, tó ń pariwo síta wípé ó mà ṣeé ṣe kí àwọn ọlọ́pàá, àwọn akẹ́kọ̀ọ́, àwọn ológun kọ́ kojú ra wọn. Ha! Ẹ wò ó, kọ́ lọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ o. Ìròyìn míì tó tún wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní, òun ló mà tún sọ wípé ha, iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ fún ọmọ Nàìjíríà láti hùwà bíi Jésù Kristi. Wọ́n pé ẹ máa gbọ́ ohun tí Bíbélì sọ. Ó sọ wípé bọ́ bá fún yín ní ìgbájú lápá ọ̀tún, ẹ kọ́tọ̀ ìsísì, torí pé ẹ ò láǹfààní, bẹ́ẹ̀ sì rèé, ẹ ò ní agbára kankan láti kojú ọlọ́pàá o. Ha! Ìròyìn ọ̀hún fẹ́ dàbí òótọ́, bẹ́ẹ̀ ó sì fẹ́ dàbí irọ́ nígbà míì. Wọ́n pé òótọ́ ọ̀rọ̀ a máa kúrò létí ẹni mà ní ọ̀rọ̀ yìí. Bàbá ọ̀hún ló sọ̀rọ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Múyìwá Adéjọbí, ló fọ̀rọ̀ náà léde o lórí ẹ̀rọ Twitter rẹ̀, ìyẹn ẹ̀rọ abẹ́rẹ́fò, ìkànnì abẹ́yẹfò rẹ̀, wípé ṣeré àwọn ọmọ Nàìjíríà, ẹ tètè ya lọ jáwọ́ o nípa wípé kí ni bí ọlọ́pàá kan bá fún yín ní ìgbájú, ẹ̀yin náà ń fún ní ìgbámú padà. Ó ní ha, ohun tó lòdì sí òfin pátápátá ni. Bàbá òun tẹ̀wájú, ó ní pé ṣẹ́rí ìdí tó fi lòdì sí òfin gan ni wípé bẹ́ẹ̀ bá gbọ́ ọlọ́pàá kankan ní ìgbájú, ó túmọ̀ sí wípé ẹ sọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè yẹpẹrẹ nìyẹn. Ó túmọ̀ sí wípé ẹ ò ní ìforítì tòun tó ní ṣe pẹ̀lú kẹ ní ohun tó àwọn kan ń pè ní respect kẹnu fún iléeṣẹ́ ọlọ́pàá bẹ́ẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pé ẹni tó bá bọ̀wọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà ní kò ní máa mọ́ ọlọ́pàá pẹ̀lú aṣọ lọ́rùn kó máa fún ní ìgbájú tòun ti ìgbámú, lẹ́yìn tó yẹ pé ìyẹn gan ló jẹ̀bi o. Wọ́n pé lóòótọ́ àwọn mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá ló máa ń jẹ̀bi àwọn èèyàn nígbà míì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ní bó bá ti ṣẹlẹ̀, ẹ jẹ́ kí a gbìyànjú láti fi ẹjọ́ náà tún iléeṣẹ́ ọlọ́pàá o. Wọ́n pé ẹ̀yẹn kò gbìyànjú láti mọ orúkọ ọlọ́pàá náà ká lè tètè ṣe kí ni, ká lè tètè sọ fún ọlọ́pàá o. Wọ́n pé lóòótọ́ ní ìròyìn kan léde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ṣẹ́rí arákùnrin kan tòun tó ọlọ́pàá kan ló máa wà nínú lọ́gbọ̀lọ́gbọ̀ kan lédè pé ọlọ́pàá àwọn ń gbìyànjú láti wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Lẹ́yìn rẹ̀yìn, wọ́n pé níṣe ni ọlọ́pàá ọ̀hún tún gba arákùnrin náà létí o. Wọ́n ní pé ṣùgbọ́n arákùnrin ọ̀hún ò gbà, bẹ́ẹ̀ sì rèé kò bẹ̀ṣùgbẹ́gbà. Ìgbájú olóòyì òun ló máa rọ̀bọ̀ ọlọ́pàá náà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́, ọwọ́ ti padà tẹ arákùnrin náà látàrí wípé kí ni kò bọ̀wọ̀ fún òfin ilẹ̀ Nàìjíríà, bẹ́ẹ̀ sì rèé ó kọ̀ láti rí wípé ó gbé òṣùbà kalẹ̀ láì fún orílẹ̀-èdè Nàìjíríà nípa wípé kí ni ó fọ orílẹ̀-èdè Nàìjíríà dúrólẹ̀-èdè yẹpẹrẹ. Ẹnikẹ́ni tó bá fún ọlọ́pàá ní ìgbájú lẹ́yìn tó wọṣọ ọlọ́pàá, ha, sòbíà yóò so, bẹ́ẹ̀ ìyà yóò jẹ gidi gan ni. Ẹ gbìyànjú ẹ tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì, òun ni ìròyìn yẹn sọ nínú ìwé ìròyìn Vanguard fún tàárọ̀ tòní. Ó dà lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ láì sinmi ara, ẹ jẹ́ ká tètè mú ìròyìn míì lè tó ń bẹ láàárọ̀ tòní. Òun ló ń sọ wípé ọwọ́ ti tẹ babaláwo ìkà, babaláwo tó jẹ́ wípé òun fẹ́ràn láti máa ṣe owó lóní kẹsẹkẹsẹkẹsẹ, lóní kàsàkàsà, ó fẹ́ ní owó lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n pé babaláwo ọ̀hún lọ́wọ́ tẹ̀ báyìí o ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tó jẹ́ wípé ó ti lọ gé orí òkú níbi ìtẹ́ ìsìnkú sí pẹ̀lú ìfun àwọn òkú kan lè tó jẹ́ wípé ó fẹ́ fi ṣe ohun kan láti ṣe àjò. Wọ́n ní pé ṣẹ́rí ọwọ́ tẹ ẹnìkan lè tó jẹ́ wípé ọwọ́ ọlọ́pàá tóun tí àwọn tó jẹ́ ọdẹ ní ìlú Ọ̀ṣun Ló tẹ̀ báyìí o. Wọ́n pé arákùnrin ọ̀hún lọ́wọ́ tẹ̀ ní ọjọ́ Sátidé lè ti jẹ́ wípé ó lọ yìí. Wọ́n pé arákùnrin ọ̀hún ní kò ju ọmọ ọdún 28 lọ. Wọ́n pé kódà orúkọ rẹ̀ á máa jẹ́ Ismail Adéwòyí. Wọ́n ṣàlàyé síwájú sí wípé ọwọ́ tẹ̀ ní dèdé àkókò tó ń jáde bọ̀ nínú ibi ìtẹ́ ìsìnkú sí, ìyẹn lẹ́yìn tó ń pè ní ìtẹ́ ìkùsí tí àwọn mùsùlùmí, lẹ́yìn tó ń bẹ ní Òkè Yídì o ní Ẹdẹ ní ìpínlẹ̀ náà. Wọ́n pé ní ìgbà tí wọ́n padà mú arákùnrin ọ̀hún, wọ́n pé ní ọjọ́ Sátidé lọ́mú wípé tó yẹ pé wọ́n bá orí èèyàn tó ń ti àwọn ìfun òkú lẹ́yìn tó yẹ pé arákùnrin ọ̀hún ti lọ kó nínú ìtẹ́ òkú náà o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ tọ́wọ́ bá ní ìyà jẹ́ púpọ̀ púpọ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní máa jẹ́wọ́, tí ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán sì ti wà lóde báyìí tí arákùnrin ọ̀hún ti ń jẹ́wọ́. Wọ́n pé lọ́kọ̀ náà wọ́n ti gbé arákùnrin ọ̀hún lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá o. Ẹni tí í ṣe ọ̀gá ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà, òun náà wá sọ̀rọ̀ ó pé ha, ayé máa burú, ha, ènìyàn sì le púpọ̀ púpọ̀. Ọ̀gá ọlọ́pàá Yẹmisí Ọ̀pálọ́lá tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ òun fúnra ẹ̀gán fẹ́ gbòmí lójú níbi tó ti sọ wípé ẹ wò ó, ṣe rí arákùnrin yìí, ha, ló jẹ́ wípé ọwọ́ bà ní dèédé àkókò tó jẹ́ wípé ó ń lọ sí inú ìtẹ́ òkú náà, tó sì kó orí èèyàn tó ń tì fún àwọn èèyàn bọ́ sí ìta. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch fún tàárọ̀ tòní. Ó da ẹjẹ́ tètè mú òyìn míì kà fún yín láàárọ̀ yìí lè tó ń sọ wípé àwọn kan lè tó jẹ́ olùgbé ti ìpínlẹ̀ Kwara lọ́mà ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ báyìí fún ìjọba ìpínlẹ̀ náà. A gbọ́ wípé àwọn olùgbé kan lè tó ń bẹ ní Òdòfìàn ní Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹ ìjọba báyìí wípé kán ṣàánú àwọn báyìí o, látàrí bí àwọn olùgbé tóun ti àwọn tó jẹ́ pé wọ́n ń wa ọkọ̀ ńbẹ̀ àti ọ̀kadà ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀kadà àti ọkọ̀ fi máa gbá àwọn èèyàn níwájú, gbẹ̀mí èèyàn lẹ́yìn o. Wọ́n pé ní ẹnìjọ́ mẹ́ta yìí ni ọmọdékùnrin kan lè ti jẹ́ wípé kò ju ọmọ ọdún 13 lọ ti padà gbẹ́mìí mì ní ọjọ́ Sunday o. Wọ́n pé ọmọ ọdúnkùnrin náà ló jẹ́ wípé ó gbẹ̀mí mì ní ìgbà tí ọ̀kadà kan gba báyìí o. Ẹ wò ó, wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì ló jẹ́ wípé òun náà gbẹ̀mí mì láàrin oṣù tí a wà yìí. Wọ́n pé àwọn ọmọ mẹ́ta kan àwọn náà ṣẹ̀ sí gbẹ̀mí mì ní àkókò tó jẹ́ wípé wọ́n ń ṣe ọdún iléyá lọ́wọ́ ní oṣù lẹ́yìn tó lọ díẹ̀ sẹ́yìn o. Ẹ wò ó, àwọn aráàlú ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ báyìí, ìjọba àpapọ̀, ẹ ṣàánú wa, ẹ kó àwọn ọlọ́pàá wá kó wá rí wípé wọ́n pèsè ètò ààbò. Ẹnikẹ́ni tó bá wọ ọ̀kadà tàbí tó wọ ọkọ̀ ní ìwàkúwà tó bẹ̀rẹ̀ sí ní máa fi pa àwọn èèyàn, ẹ fi ọwọ́ òfin ẹ fi gbóǹtọ̀ ọ̀hún. Ìyà yìí pọ̀ fún àwọn. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn yẹn síta láàárọ̀ tòní. Ẹ wò ó, ẹ já tètè bẹ́kẹ́sẹ́ báyìí lọ sókè lọ́hùn náà tí pé a ti ka àwọn ìròyìn pátápátá lè tà ní fún yín láàárọ̀ yìí. Tá bá lọ tá bá bọ̀, ẹ jẹ́ ìnànà àwọn ìròyìn náà.
Wà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tí a ti ń mú ìyànnà fún yín òun náà làwà yìí o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Bákan náà, Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà pẹ̀lú ẹ̀rọ lè tún lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yẹn. Wọ́n pé ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ o, ò ní àrò. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ o, ò ní àrò. Ìròyìn jáde wípé àwọn akẹ́kọ̀ọ́ lónìí sọ pé àwọn ṣetán láti lọ sí pápákọ̀ òfurufú nílẹ̀ wa. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìròyìn wá ń sọ̀rọ̀ wípé ó ṣeé ṣe kí iléeṣẹ́ ọlọ́pàá dojúkọ àwọn ọmọ yìí. Àwọn ọmọ yìí náà ń sọ wípé àwọn gbọ́ wípé iléeṣẹ́ ológun sọ pé àwọn ṣetán báyìí. Bẹ́ẹ̀ wípé àwọn gbọ́ pé ìjọba àpapọ̀ sọ pé àwọn òyìn yóò kó àwọn ọmọ ológun wá síbẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ tẹ bá ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀gbẹ́yìn òbí tẹ bá ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe rántí ohun tó ṣẹlẹ̀ nígbà kan rí? Àní mẹ́nu gbàgbà ìgbà náà tẹ́pẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ló sábà ń forí pajù nígbà náà. A ò ní kẹ́ máa lọ fún ìwọ́de tó yẹ pé ẹ̀tọ́ yín ni, kódà lábẹ́ òfin, òfin ṣe àlàkalẹ̀ rẹ̀ wípé a nílò láti ṣe ìwọ́de ní ìgbàkígbà tí ìjọba àpapọ̀ bá kọ̀ láti gbóhùn wa, tó yẹ pé ohun kan tá lè fi bá ìjọba àpapọ̀ jà náà nìyẹn. Òun ní jáde fi ìfẹ̀hónú hàn kó lè mọ ohun tá a ní ta fẹ́ àti ohun tó ń wà àti ohun tó ń dùn wá lọ́kàn. Àmọ́ ẹ̀yin akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ lọ ṣe ìwọ́de lẹ́yìn, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ fi ọpọlọ àti òye sí o, tó pé ẹ̀mí tó bá wà ló láǹfààní láti máa sọ̀rọ̀. Torí ayé tí a wà yìí, bí bẹ́ẹ̀ méèyàn kan bá lọ báyìí, gbogbo èèyàn kan máa pariwo ní wẹ́wẹ́wẹ́, lẹ́yìn yẹn gbogbo àdákẹ́ wà. Ló fi jẹ́ pé àwọn sọ pé kọ́lọ́mọ́ kìlọ̀ fọ́mọ ẹ̀. Ìgbésẹ̀ léyìí tí wọ́n ń gbé yìí tó fi ń lọ sọ́wọ́n ojú náà, gbogbo wa la faramọ́. Bẹ́ẹ̀ tó ìfẹ́ lọ sí pápá ọkọ̀ òfurufú náà faramọ́. Tọ́lọ́pàá bá ní pé kẹ́ má wọlé, ẹ má wọlé, ẹ lè dúró síta níbi tó ní kẹ́ dúró sí, ẹ má kọjá àyè yín níbẹ̀. Torí ohun tó ní tó ṣe pàtàkì púpọ̀ òun ni ẹ̀mí ẹni o. Sẹ́ẹ̀mí bá wà, ìrètí sì ń bẹ, ẹ ṣe láǹfààní. Kódà bí ò bá wọ̀ mọ́ lù á lè lọ kàwé lókè òkun. Àwọn gan-an fúnra wọn ọkọ̀ ọmọ lọ sókè òkun lọ máa kàwé ni. Tó lọ́n bá ṣòwò, kí ló dé tí èèyàn lè gbé ìgbésẹ̀ míì? Àmọ́ torí àìsí náà ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà kọ́ máa kàwé. Nígbà táwọn tó jẹ́ olóṣèlú wa gan, àwọn gọ́ọ̀fù ti mọ́kọ̀ kó lórí ọ̀tún ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílùú, wọ́n ti kọ́ ọmọ lọ sí láti lọ máa kàwé. Ṣé àwa la fẹ́ ní ìgbàgbọ́ nú ẹ̀ mọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olùkọ́ gan fún àwọn tó lọ sókè òkun láti lọ máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ ńbẹ̀, torí kò sí ìgbáyégbádùn kankan fẹ́nikẹ́ni nílùú. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, bí gbogbo ẹ̀ ṣe ń falẹ̀, bí ìjọba àpapọ̀ ṣe ń ṣe yìí, ó jẹ́ ohun tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ń gbà mí táwọn èèyàn kan bá sọ̀rọ̀ nípa á lè máa bà wọ́n nínú jẹ́ pọ̀. Torí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn èèyàn ń wá láti òkè òkun wá kàwé nílẹ̀ yìí, nísìnyìí àwa là ń lọ sókè òkun lọ kàwé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó ló fi wá kọ́ èdè Yorùbá, ló fi wá kọ́pọ̀lọpọ̀ èdè ló bìbà yìí. Nísìnyìí tó bá wá, ohun tó yẹ kó fi ọdún 4 ṣe, wọ́n á fi ọdún 10 ṣe é sìn ni. Torí tí December bá dé gbọ̀n, ó túmọ̀ sí pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wa ti fẹ́ lo oṣù bíi 10, tá lè sọ wípé wọ́n ti lo ọdún kan dànù. Ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ tó lọ ń kọ́ṣẹ́ báyìí, ibi tá a fẹ́ bá yàrá já ńlẹ̀ yìí, òun ẹnikẹ́ni ò tí ì mọ̀, ẹni tá a ṣe àìmọ́. Gbogbo alára wọn ti ní gba àwọn bàbá wa Awólọ́wọ̀, ètò ẹ̀kọ́ ò rí báyìí. Kódà ìwé jẹ́ ọ̀fẹ́ nígbà náà. Mo wáyà mi pé níbo làwọn bàbá yìí ti wá ń rí owó fẹ́ pé ìwé àyọkà ọ̀fẹ́ ni, àwọn ìwé tó jẹ́ textbook tá à ń lò ọ̀fẹ́ ni, àwọn ìwé tá à ń kọ̀ǹkan sí ọ̀fẹ́ ni nígbà náà. Láyé ìsìn yìí, àwọn iléèwé kan tiẹ̀ ń gbìyànjú, àwọn gómìnà kan gbìyànjú, tó bá fún ẹ níwèé wàá dá padà fẹ́lòmíì láti lò. Láwọn bòmíì kò tiẹ̀ sí ohun tó jẹ wọ́n bẹ̀, àfi ló fowó ẹ̀ rà á. Owó ọ̀hún wa máa gbọ́ 5,000 òun ni ìwé kan dondo. Ìwé tó fẹ́ kọṣẹ́ sí náà ńkọ́, ó di káwọn olùkọ́ náà máa fáwọn ọmọ ní ohun tó ń pè ní iṣẹ́ àgbérelé. Tẹ́pẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, olùkọ́ lè fọmọ ní iṣẹ́ àgbérelé bíi 10, ipò ọya ẹ̀kọ́ ìṣirò wa fẹ́ fún ẹ ní bíi 10 kó lọ ṣe wá láti ilé. Nísìnyí tó bá fọmọ ní 4 ó ti tó, torí ìwé ọ̀hún ìgbà tó ń tẹyọ kan ní 200 náírà. Ẹ jọ̀ọ́, níbo la fẹ́ bá yàrá já ńlẹ̀ yìí? Ṣé káwọn òbí máa fi gba kó máa ṣé pé ọ̀rọ̀ yìí ti sú gbogbo gbogbo èèyàn? Ìwé tó pé tẹ́lẹ̀ rí nígbà tá a wà ní ilé ìwé, tá a ń ra ìwé nígbà náà ní bí 400 náírà, tá a ń ra ní 300 ó lé díẹ̀, à ń sọ pé wọ́n. Nísìnyìí wọ́n ń fi 2,000 sókè ra ìwé 60 leaf fáwọn ọmọ. A lè sọ pé a fẹ́ káwọn ọmọ kàwé. Ìnira yìí pọ̀ nílẹ̀ yìí. Ohun táwọn ọmọ akẹ́kọ̀ọ́ mú lọ sílé ìwé lásán tó jẹ́ ìwé, tó jẹ́ àwọn nǹkan míì, ó wọ́n gọgọbọ. Nígbà míì láyé àtijọ́, a gbọ́ nínú ìtàn, ẹlòmíì lè gbé kẹ̀kẹ́ kó wà lọ sílé ìwé. Nísìnyí, ṣé wọ́n tó ń ta kẹ̀kẹ́ ni? Yàtọ̀ sí owó iléèwé táwọn ọmọ yìí máa san, àwọn ohun táwọn fúnra wọn lówó táwọn fúnra wọn ná gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ kò ń ṣe ohun kékeré. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn láǹfààní láti máa ṣiṣẹ́ tó yẹ pé ilé ìwé ẹlòmíì wọ́n ń gba àárọ̀ dalẹ́ mọ́ ọ lọ́wọ́ ni. Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tó jẹ́ pé akẹ́kọ̀ọ́ tó mọ̀ nípa ìmọ̀ tó ní ṣe pẹ̀lú bí a ká wo ẹ̀jẹ̀, ká ṣe àwọn nǹkan bẹ́ẹ̀, wọ́n ń bẹ̀rẹ̀ láti aago 6 sí aago 6. Tẹ́ pé wọn láǹfààní àti ṣiṣẹ́ míì. Àwọn akẹ́kọ̀ọ́ wa tẹ́lẹ̀, wọ́n ti ń jìyà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. A tún wá fi ìyanṣẹ́lódì, a tún wá fi kún, ìyà wa ń pọ̀ sí i, a tún wá ń fọjọ́ kún ọjọ́ wọn. Tọ́mọ yẹn bá ń ṣe tán nílé ìwé, a máa ní pẹ́jọ́ wọn ti pọ̀ jù, wọn ò lè fún wọn ṣẹ́, wọn ò pégedé, wọn ò mọṣẹ́. Báwo ló ṣe máa mọṣẹ́ ọ̀hún? Adẹ̀tún máa sọ máa dùn lẹ́nu wa. Ohun tó máa ń dùn mí jù ni pé táwọn kan bá tún wá dé agbára, wọ́n máa ní pé ìjọba kan tó lọ òun ló fà á, kò kì í ṣe ìjọba tó wà lóde yìí. Wọ́n á da gbogbo ẹ̀ mọ́ wa lójú, kò ní yé wa ńgbà míì. Táwọn kan bá ní pé ẹ kó fà wọ́n lẹ̀, kó jẹ́ káwọn lọ, a máa gbé pa, a máa gbẹ́sẹ̀. Àní rárá, ọ̀kan ṣoṣo la gbọ́dọ̀ wà. Òun rèé o, òun rèé. Ètò ẹ̀kọ́ ìgbà, ọrọ̀ ajé ìgbò, ààbò ìwù, gbogbo ẹ̀ ń polúkúmuṣu, gbogbo ẹ̀ ń larí mọ́gìrì ni lójoojúmọ́. Ó dáa, a mú nǹkan wá fún yín tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá tó sọ wípé bí ọba gbá ẹ létí ọ̀tún, wọ́n ní kó kọ tòsì sí. Bíbélì fúnra ẹ̀ tí kò sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Inú mi dẹ̀ dùn wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá, àwọn náà mú ọ̀jẹ̀ láti inú Bíbélì. Nígbà míì wà, òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni o. Wọ́n ní tọ́lọ́pàá bá gba ẹ létí, má gbà tiẹ̀ padà. Kò ń ṣe gbọ́ ọlọ́pàá tẹ́rí nígbà míì ló jẹ́ wípé ajé oníwà tútù, kò dẹ̀ kí n ṣe gbọ́n ọlọ́mọ kanra nígbà míì. Ọlọ́pàá míì wà, tẹ́ bá kó ní ìgbájú, kò kọ̀ láti gbé ìbọn yìí fún yín o. Lọ́ọ́ fi ní wípé kẹ́ ẹ má gbà wọ́n létí, tó yẹ pé wọ́n lè ṣe ohun tó yẹ pé o lẹ́yìn rẹ̀ yẹn lè má padà lọ jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run fúnra rẹ̀. Fún ìdí èyí, àǹfààní wà fún yín láti wọ́n kọ́ńtọ̀ ọ̀hún pẹ̀lú nọ́mbà rẹ̀ kẹsẹ̀kẹsẹ̀. Ọlọ́ọ̀kú bá a ṣe ń sìn yìí, ẹ̀rọ yára bí àṣà ti wà ń bẹ̀. Ẹ fi ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá, ẹni báyìí báyìí ńkọ́ o, ó kó mi nígbàjú. Ẹ fi ránṣẹ́ síbẹ̀. Àwọn ọ̀gá ọlọ́pàá náà sọ pé àwọn náà máa tètè gbé ìgbésẹ̀. Irú ọ̀rọ̀ tó fi léde yìí kò ń sọ wípé wọ́n ń sọ látàrí pé kí ni káwọn lè mọ̀ wípé ẹ ọlọ́pàá tó yẹ pé tó bá tí ọlọ́pàá yẹn bá gbé ìbọn tó bá yan tọ́ ẹnì kejì, tó la fẹ́ máa sọ lẹ́yìn òrìn ọlọ́pàá yẹn lè pa àzàsá lọ. Àmọ́ tó wá fẹjọ́ ọlọ́pàá yẹn sùn, ó sì ń dà bẹ́ẹ̀ ju wípé kí ni kí ẹ̀mí ń tọ̀hún wá padà bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ẹ̀mí tilẹ̀ ní kókó. Wọ́n ní pé ẹ bá gbá wọn lójú, ẹ aṣọ ọlọ́pàá tó wọ̀ yẹn, ẹ bu ọ̀wọ̀ fún ni, ẹ fi iyì fún ni. Ìyẹn ti ẹ̀kọ́ ní kókó ta fẹ́ mú gbọ́. Ohun ta fẹ́ mú gbọ́ ni pé kí ni ẹ̀mí ẹni tí wọ́n gbá lójú, ọlọ́pàá lè gbá tọ̀hún lójú kó tọ̀hún gbá tiẹ̀ padà, ọlọ́pàá yóò bùn kó yìí lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn gan la fẹ́ rárá àti rárá, ìyẹn la gbàdúrà ẹ̀. Ó dáa, ẹ jẹ́ á tún mú ìròyìn míì wá fún yín. Ẹ mọ̀ ẹ gbàgbé amúkan wá fún yín pé àwọn kan tó jẹ́ ọdẹ ni wọ́n fi ọwọ́ òfin mú ẹnìkan tó jẹ́ babaláwo ni, tó kọ rẹ̀ jẹ́ Ismaila, tó ṣàdédé wọnú ibi tó itẹ́ òkú lọ, tó wá lọ gé orí àwọn òkú níbẹ̀, ó gé jọ, Ó kó òfun, ó kó jáde. Ohun tó fẹ́ fi ṣe ẹnikẹ́ni ò mọ̀. Àmọ́ gbogbo alámọ̀ yìí pé bẹ́yàn bá lọ gé orí olórí tó kó òfun òkú, ogun owó náà ni, àbí ájò owó náà ló fẹ́ lọ ṣe ni. Ẹni tó bá yẹ ti ń wá ìwàkuwà ojú àṣekí ni á rí ìrúkúrì ìjọ̀dán ni. Ohun tó yẹ kójú ẹ̀ máa rí báyìí ló máa rí káàkiri. Ọwọ́ padà bá, ọwọ́ padà tẹ̀ ẹ́. Ẹ̀yin èèyàn, ẹ gbìyànjú, ẹ má máa sá àsájù, eré àsájù láti là kò dáa. Ẹ dúró dorí ẹ ṣe wá gbéjẹ forí náà, ẹ ní sùúrù. Àkókò ní nǹkan láyé yìí. Ní ìgbà míì wà, èèyàn lè máa ṣiṣẹ́ dẹ́ pé kò ń ṣiṣẹ́ dẹ́ kó ṣe, kíyàn má dẹ̀ mọ̀, kó má dẹ̀ là, kó má dẹ̀ lù níbẹ̀, kó jẹ́ pé ó kọ̀ láti gbé ìgbésẹ̀ tó tọ́ ni. Ẹlòmíì, ohun tó nílò láti ṣe ni pé kó kọ̀ lọ gba àṣẹ lẹ́nu bàbá àbí ìyá ẹ̀ ló máa jẹ́ kí iṣẹ́ tó ń ṣe ló máa jẹ́ kí ni kó lè là nídìí ẹ̀. Ẹlòmíì, ohun tó nílò ni pé kókò ní sùúrù, àkókò kan Ọlọ́run fẹ́ fi ṣe fún lẹ́pẹ́ á ní owó. Ẹlòmíì, Ọlọ́run ò tẹ ẹ̀kọ́ mọ ni, ọmọ ẹ̀ Ọlọ́run kọ́ fún pé ọmọ ẹ̀ ló máa padà wá fún ní nǹkan tó máa jẹ láyé ẹ̀. Kò bá àṣẹ láti ní dọ̀la, a kò máa rí owó tó máa fi rán mi lọ sílé ìwé, tó máa fi jáde. Ọmọ ẹ̀ ló máa padà wá ṣe, ló máa padà wá sanjọ́ fún. Tọ́lọ́run ṣe kọ́ tẹlòmíì nìyẹn. Kò sí fẹ́ ṣe tó láyé yìí, ọmọ nìkan lọ́nà kan máa fi lórí àgbà lọ́ fi sanwó iléèwé wọn. Tọ́lọ́run ṣe kọ́ tó ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹṣin à ń wo ẹṣin lẹ́ṣin sáré kò jẹun tó dáa. Babaláwo yìí sìn aṣọ́ògùn yìí tó á ṣe fáwọn ènìyàn, á lọ gbowó, kò ní ṣe fún ara ẹ o, tẹ́ pé ó mọ wàhálà tó máa kojú. Ọwọ́ ti wá bàbá yìí, wọ́n ní ọjọ́ gbogbo tó lé ọjọ́ kan tó lóhun. Wọ́n ní bó bá níkùn kó ṣèkà, bá wọn ti gà ikú gà kó ṣòótọ́. Nílẹ̀ ayé yóò lọ bí ọ̀pá àgbọ̀n. Àkókò àkókò ó ń bẹ fún gbogbo nǹkan. Ẹ má jẹ́ ká máa sáré àsápajúdé. Bí wọn bá sáré lásàájù, ó lè kọlu nǹkan tó kò yẹ kó kọlu, kẹ́mi sì bọ̀. Lọ́mí sọ wípé ògiri àlàpà láyé, bó bá wó, ẹ̀mí á sọnù. Bí bá yẹ ti sáré kọjá ìlà tí ẹ kó sáré, bó sáré mọ́gìrì tó bá wó lù ẹ́, ó di ilé ló lọ tààràrà. Ẹni nísìnyí kò sí àní-àní, ó máa jìyà ṣe tó ṣe, ó máa jìyà ìdíkọ́ máa ṣe pé kò ṣe máa ṣe. Wọ́n á ní wọ́n á bẹ̀ sí máa tó gbọ́ àwọn òkú tó máa fi máa, wọ́n máa ní kò ṣe máa ṣe, ìyà jẹ pálábá palàbà sí lára. Ó ti dá ìtìjú sí àwọn ẹbí ẹ̀. Àwọn ẹbí ò ní lè rìn nílùú mọ́ torí ìwà tó wù yẹn. Adigbó káwọn yẹn máa sá fún, kọ́ máa sá fún àwọn ẹbí ẹ̀ ńgbà míì pé ẹ́ àwọn awó òkú wó òkú ṣé ẹ̀rín nǹkan èèyàn kan ló ń mú ní gbígbá àwọn èèyàn. Ẹ jẹ́ ká mú ìròyìn míì lè ta mú wá fún láàárọ̀ yìí tó sọ wípé ní agbègbè kan ní àwọn akẹ́kọ̀ọ́ ní àwọn tó jẹ́ olùgbé ibẹ̀ ti ń sọ wípé àwọn ọlọ́kadà tó ń ta àwọn ọlọ́kọ̀ ń wọkọ̀ bó ṣe wọ́n sì ń fọkàn gbá àwọn èèyàn tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sì ń lọ. Bí ìjọba àpapọ̀ ò bá ṣe ọ̀nà, máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Bí ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ ò bá ṣe ọ̀nà, a máa pariwo lé wọn lórí. Báyìí wọ́n ní wọ́n ti ṣe ọ̀nà ọbẹ̀ yẹn o, ó sì lọ gerege. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ọlọ́kadà tòun tàwọn onímọ́tò máa wọkọ̀ bó ṣe wọ́n, ìwà ìwò wọ́n máa wọ́n kàn ń pa àwọn ọmọ lọ́mọ. Wọ́n ní pé ọmọ ọdún 13 kan ni wọ́n fi ọkọ̀ pa yìí. Wọ́n ní kó ló di ìgbà yẹn, wọ́n ti kọ́ pa àwọn ọmọ bíi mẹ́ta kan náà ní àkókò iléyá. Ṣé báyìí la ṣe máa ṣe lọ nílẹ̀ yìí? Ó yẹ kí àjọ ọlọ́pàá ti lọ síbẹ̀, àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ti wà níbẹ̀, kó ti dúró digbí níbẹ̀, kó ti rí pé ètò ààbò níbẹ̀ ó dúró digbí. Ẹnikẹ́ni tó bá wà wàkúwà, kó fọwọ́ òfin mu, tí wọ́n máa fọwọ́ ìyà jẹ bí àwọn bíi márùn-ún wọn, àwọn yòókù máa bẹ̀rẹ̀ sí máa wọkọ̀ dáadáa níbẹ̀. Ó túmọ̀ sí pé bí àwọn èèyàn bá pariwo níbì kan tí ò bá sí ìgbésẹ̀ òfin, àwọn kan ò ní gbọ́ ni. Ẹlòmíì gba tẹ́ bá ti fún ní ìgbájú kí ọpọlọ ẹ̀ kó róòlù bíi mẹ́ta, kó róòlù lẹ́ẹ̀mẹ́ta, 1 2 3, orí ò ní bùtù. Fún ìdí èyí, ó tún dára báyìí káwọn agbófinró nílẹ̀ wa kọ́ ètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí, tó pé nígbà míì àwa fúnra láti dìde fún ọ̀rọ̀ wa o, láti pèsè ètò ààbò fúnra wa. Àwọn bí iléeṣẹ́ ọlọ́pàá bá wá kọ̀ tó bá gbé ìgbésẹ̀ yẹn, ará ìlú ẹ̀yin náà Ẹ ṣe ohun tó ń pè ní task force láàrin ara yín, torí pé bí bẹ́ẹ̀ kọ́, tẹ́ bá kọ̀ lajú tẹ̀ ń pariwo, tẹ́ ń pariwo ojoojúmọ́ ojoojúmọ́ náà ló máa wáyé. Àfi kẹ́yìn fúnra yín gbé ìgbésẹ̀. Ẹ ṣe àwọn tí gba ẹ̀ SARS, ẹgbẹ́ gbogbo èèyàn ló gbé ìgbésẹ̀ láti rí pé kí ni wọ́n pèsè ètò ààbò fúnra wọn lọ́wọ́ àwọn 1 million boys nígbà náà. Ẹ náà láǹfààní láti gbé ìgbésẹ̀ láti pèsè ètò ààbò fúnra yín. Ẹ wò ó kún wọn ní ká jẹun kó pẹ́ lẹ́nu, àmọ́ òfàn ọ̀fun òkú ní jẹ́. Torí àkókò wa, ẹ jẹ́ máa fi gbogbo èyí ká máa fi ṣe lọ. Ẹ má gbàgbé láti fi èròǹgbà yín lórí ohun tẹ́ rò lórí gbogbo àwọn ìròyìn ilé ìtàkà fún yín sọ́wọ́ ọ̀sàlẹ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV yẹn lórí YouTube wa. Facebook wa, láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà sì tún rẹ láǹfààní láti pè wá fún ìpolówó ọjà. Èmi Sọ́ní Sodiq Abiodun ni mò ń dágbére fún lónìí wípé ó dìgbà mí ò, ó dọ̀la.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist.